Ọkọ mi máa tó dé o. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìyá Tẹ́ni lọ tán, inú Tẹ́ni dùn pẹ̀lú ijó àtayọ̀ ló fi bọ́ sílé ìdáná. Ó dáná oúnjẹ tí ọkọ rẹ̀ nífẹ̀ẹ́ sí jù láti máa jẹ. Ẹ káàbọ̀ padà sórí ìtàn wa, Tẹ́ni ni Ẹ̀sùn Ìdààmú, apá keje, episode 7. Bí Tẹ́ni ṣe ń dáná lọ pẹ̀lú ìdùnnú náà ló ń worí fóònù rẹ̀ bí ẹni tí ò rí message tí ọkọ rẹ̀ fi ránṣẹ́ rí, ìyẹn àtẹ̀jíṣẹ́ ó dá tí ọkọ rẹ̀ fi ránṣẹ́. Ó tún wò wípé àìmọ̀ bóyá ìmí lè tó wọlé. Tayọ̀tayọ̀ ní Tẹ́ni fi ń dáná fún ọkọ rẹ̀ ní ibi iṣẹ́ Adéyẹmí. Kí ló ṣẹlẹ̀? Nígbà tí Adéyẹmí bá ìyàwó rẹ̀ sọ̀rọ̀ tán, léyìí tó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ tó sọ yìí pé ó dáa, kò pẹ́ lẹ́yìn náà ní fóònù rẹ̀ dún. Ló bá gbé fóònù rẹ̀, ìyá rẹ̀ ló pè. "Hello, ọkọ mi, Adéyẹmí mi." Adéyẹmí ní, "Màámi, ṣé dáadáa lè wà? Ṣé ẹ bínú sí wa mọ́?" Ìyá rẹ̀ ní, "Ẹ èyí tó tiẹ̀ wá wà nílé ìkọjá bínú o. Dákun ọkọ mi, ṣé kò sí? Ó má dẹ̀ ti ń lọ pósù 4 báyìí. Ṣé ìyàwó rẹ̀ ń kó yóò tún máa tutọ́ kí ilé, ó yóò ti máa bì kí ilé, àbí bó o ní?" Adéyẹmí ní, "Màámi, ẹ má kánjú, tẹ̀ tí ìpọ́dún kan, ẹ má worry." Nígbà tí Adéyẹmí sọ gbólóhùn yìí fún ìyá rẹ̀, ìyá rẹ̀ ní, "Ọlọ́mọdé àdomi sápẹ́rẹ́." Adéyẹmí gbọ́ gbólóhùn yìí, ó ní, "Màámi, ṣé kò sí?" Ìyá rẹ̀ ní, "Mo lo àgbo kan lẹ́gbẹ̀ẹ́ mi ń bí àgbo òun ni mò ń gbìyànjú àti ní kí n gbé mi. Àgbo òun ló fẹ́ fẹ́ sí mi lọ́nà fún ẹ. Àgbo òun, apẹ̀rẹ̀ kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí ni mo ti gbé àgbo òun." Adéyẹmí wò wípé, ó wò pé Ọlọ́run má jẹ́ àdomi sápẹ̀rẹ̀ tí ìyá mi sọ yìí. Ìyá mi sì ní àgbo tó ń mu inú apẹ̀rẹ̀ lòun ti gbé tọ̀. Ọ̀rọ̀ òun fẹ́ dàrú mọ́ ọ lójú. Ohun tó wá sí lọ́kàn ni pé, ṣé kìí ṣe ohun táàbúrò mi bá mi sọ nìyá mi fọgbọ́n pòwe rẹ̀ fún mi? Ṣé bí ìyá rẹ̀ ò mọ̀ wípé àbúrò rẹ̀ ti sọ ọ̀rọ̀ yìí fún Adéyẹmí? Adéyẹmí rò pọ̀, ó mú ení àti méjì papọ̀, ó fẹ́ jọra wọn. Ó tó wò pé bóyá lóòótọ́ àgbo ìyá mi gbé sínú apẹ̀rẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó kí ìyá rẹ̀. Ìyá rẹ̀ ní, "Mo kàn ní kí ọ náà ní o, kò burú, ó dàbọ̀." Báyìí ni wọ́n ṣe pa fóònù. Adéyẹmí mú kọ́kọ́rọ́ ọkọ̀ rẹ̀, ó gbé báàgì rẹ̀, ó sì bọ̀ sínú mọ́tò. Ó tún ní ìsíwájú ní ọ̀rọ̀ yìí tó fẹ́ sórí rẹ̀. Ọlọ́run má jà domi sápẹ́rẹ̀. Ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní da ọpọlọ orí rẹ̀ rú. Báyìí ni Adéyẹmí ṣe délé pẹ̀lú ìrònú lórí ọ̀rọ̀ tí ìyá rẹ̀ jù sílẹ̀. Ó dàbí àdó olóró tí ń jà rọ̀yìn rọ̀yìn ní ọpọlọ àti nínú ọkàn Adéyẹmí. Eléyìí ló mú kí ìṣesí Adéyẹmí tó rí bákan sí ìyàwó rẹ̀. Bí Tẹ́ni ṣe rí ọkọ rẹ̀, ṣe bí ìrètí pé ọkọ mi yóò ṣe bó ṣe ń ṣe ní ń bẹ lórí rẹ̀. Ó gbìyànjú àti ká mọ́ ọkọ rẹ̀, ṣùgbọ́n kíkí ẹlẹ́gbẹ̀ẹ́ kan ni Adéyẹmí fún ìyàwó rẹ̀, ó sì tún fi sílẹ̀, ó tún wọlé. Ha, kí ló ṣẹlẹ̀? Eléyìí ni èrò tí ń lọ lórí Tẹ́ni. Tẹ́ni gba báàgì tí ọkọ rẹ̀ gbé lọ́wọ́, Adéyẹmí gbé e fún un. Ó lọ gbé e síbi tó ń gbé sí. Ó gbìyànjú láti kí i, láti sọ ọ̀rọ̀ dídùn sí i. Adéyẹmí lọ wẹ̀, ó bọ́ sórí tábìlì. Ń gbò jẹun tán, tó wá di ọwọ́ alẹ́ tí wọ́n fẹ́ sùn ní Tẹ́ni wá ń béèrè lọ́wọ́ ọkọ rẹ̀ wípé, "Dákun, gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú àtẹ̀jíṣẹ́ tí mo fi ránṣẹ́ sí ọ, sọ fún mi pàtó ohun tó bá fẹ́ kí n ṣe, kí ìṣesí wa ba lè máa ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀. Mi ò fẹ́ kẹ́nìkankan wà àárín wa. Wọ́n mọ̀ pé mo ti ṣe màmá bí ètò yẹ kí mi mọ̀ mọ̀, mo sì ṣẹ̀wọ́ náà bí tẹ̀ kí mi mọ ohun tí mo ṣe fún ọ, bóyá ohun tí màmá sọ fún ọ ni. Síbẹ̀síbẹ̀, kí ló fẹ́ kí n ṣe?" Adéyẹmí ní, àkọ́kọ́, sórí àwọn tí màámi ní kó máa pè ní àǹtí, gbogbo wọn ni kó máa pè láǹtí o. Kì í ṣe pé o jẹ́ ọ̀dẹ̀ o, máa pe gbogbo wọn láǹtí. Tẹ́ni ní, mi ì nífẹ̀ẹ́ nǹkan tó jẹ́ wípé kò ní jẹ́ kí n lè close máwọn àbúrò ẹ̀ mọ́. Ṣùgbọ́n yìí pé lọ́dọ̀ mummy, ọmọ ẹ̀gbọ́n wọn kan, ọmọ àbúrò wọn kan ń gbé pẹ̀lú wọn. Nígbà tó bá ní máa pe wọn láǹtí, àwọn ya máa rí mi fín. Adéyẹmí ní, "Ìwọ ló ní sọ ohun tí o fẹ́ ṣe, mo dẹ̀ ti ń sọ fún ọ. Tó o bá ní gbà, kó jẹ́ kí n mọ̀." Tẹ́ni ní, ó dáa, mo ti gbọ́. Màmá ń kọ́? Kí ni mo lè ṣe fún wọn? Adéyẹmí dá ìyàwó rẹ̀ lóhùn wípé tó bá ti di àárọ̀, kó o mú fóònù, kó o pè màmá. Bó o bá ṣe ń kí wọn tán, béèrè lọ́wọ́ wọn wípé àǹtí Ọmọlọ́lá ńkọ́, àǹtí Lágbájá ńkọ́, àǹtí Tẹ̀mẹ̀dù ńkọ́. Tó o bá ṣe bẹ́ẹ̀, ká ohun tí yóò tẹ̀lé. Tẹ́ni wá béèrè ìbéèrè kan lọ́wọ́ ọkọ rẹ̀. Ó ní, "Ọkọ mi, Adémi, ṣé títorí nǹkan tó ṣe ń ṣe mí báyìí láti bí ọjọ́ 3 rèé?" Adéyẹmí dákẹ́ fún ìṣẹ́jú bíi 2, kò rí èsì kankan fún Tẹ́ni. Adéyẹmí rò sínú ọkàn rẹ̀ wípé nǹkan tó mo gbọ́ yìí tí Lọlá sọ yìí, kò mọ̀ pé títorí ẹ̀ mo ṣe ń ṣe o lójú tiẹ̀, bí ọ̀rọ̀ tí màmí sọ ni o. Ó wojú ìyàwó rẹ̀, ó ní, "Ó jẹ́ àkó lórí yẹn, Ọlọ́run á kó àmọ̀ṣe." Wọ́n ṣe lọ́kọláya lọ́jọ́ náà. Tẹ́ni dákẹ́. Ọ̀sẹ̀ 2 lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ni Adéyẹmí bá tún bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe ti ṣe tẹ́lẹ̀. Eléyìí wá jẹ́ kàyéfì fún Tẹ́ni pé kí ló ṣẹlẹ̀. Tẹ́ni tún pé, kí ló dé? Mo ti pé màmá, mo ti bèrè àǹtí lágbájá, àǹtí tàmẹ̀dù, kí ló tún dé? Adéyẹmí ní kó má ṣe yọnu, pé ó dàbí àwọn kankan tó ń fèsì ibi iṣẹ́ ni, láì mọ̀ wípé ọ̀rọ̀ tí màmá sọ yìí ní da ọkàn rẹ̀ rú. Hi, báyìí mà ni wọ́n ṣe ń bá a lọ kẹrẹ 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 kẹrẹ, fònírẹ́ fọlájà, láì mọ ohun tó ń fa ìjà nínú ilé. Ó tó àsìkò kan, Tẹ́ni bẹ̀rẹ̀ sí ní kanra, kó lè mú mọ́ra mú.
Ìfẹ́ yẹn fẹ́ máa kú nínú ẹ̀mí rẹ̀ díẹ̀díẹ̀. Gbogbo pẹ́pẹ́ fúrú tí ń ṣe fún ọkọ rẹ̀ pàápàá tí ń yọ nínú ẹ̀mí rẹ̀. Òun gan pàápàá tí ń gbá fóònù rẹ̀ mú lásìkò tí Adéyẹmí bá ti gbéṣe rẹ̀ dé, yóò gbá fóònù rẹ̀ mú, yóò mọ̀ tẹ̀ lọ́tún lọ́sì. Àwọn méjì ó jọ wà nílé bí àlejò. Ìkan akọjú sọ̀hún yóò mú fóònù lọ́wọ́, eléyìí náà akọjú síbí yóò mú fóònù lọ́wọ́. Eléyìí jẹ́ ìyàlẹ́nu rẹpẹtẹ fún Tẹ́ni. Ìsì ń sọ fún ìyá rẹ̀, ìyá rẹ̀ ní ọdún 2 àkọ́kọ́ gẹ́gẹ́ mo sọ fún ọ yóò rí báyìí. Nígbà tó pé ọdún kan gbáko tí Tẹ́ni ti wà ní ọ̀dẹ̀ ọkọ rẹ̀, ní ọ̀sán ọjọ́ kan, ìyá Adéyẹmí pe ọmọ rẹ̀ láti Ìbàdàn wípé mo fẹ́ rí ẹ nìbàdàn nísinsìnyí. Adéyẹmí sọ fún ìyàwó rẹ̀ wípé mo fẹ́ débàdàn. Ìyàwó rẹ̀ ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó ní mo ṣàfẹ́ débàdàn. Bó ṣe gbéra rèé o. Nígbà tí Adéyẹmí dé Ìbàdàn, ó bá àbúrò ìyá rẹ̀, ìyá Ṣẹ̀san, ó sì bá ìyá rẹ̀ bákan náà. Ó kí àwọn méjèèjì, wọn kì í dáadáa. Ìyá rẹ̀ ò tiẹ̀ sọ pé kí ló fẹ́ jẹ, kò ní kí ló fẹ́ mu. Ó ní jókòó síbẹ̀ àyà Adéyẹmí. Ìyẹn náà bá jókòó. Ìyá Ṣẹ̀san, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi, ẹ sọ lójú ọmọ ẹ̀. Òun náà bá dúró, ṣé bí wọn mọ̀ pé ó ti gbọ́ tẹ́lẹ̀. Báyìí ni ìyá Ṣẹ̀san ṣe sọ ọ̀rọ̀ yìí. Ó ní kódà mo ti pe ẹ̀gbọ́n àbúrò ìyá mi tí ń bẹ nílùú ọba tí mo ti ká ohun wọn sílẹ̀ gbọ́. Báyìí ni wọ́n ṣe na fóònù síwájú tí bàbá náà ń sọ lórí fóònù wípé ah ẹ ṣebí a ti sọ fọ́kọ ẹ̀, bóyá ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹbí lẹ̀ mọ̀, a ti sọ fọ́kọ ẹ̀ náà. Ẹ oríṣiríṣi ọ̀nà lèyàn lè fi bímọ tí kò bá bí fúnra rẹ̀. Wọ́n lè wá ẹni tó bá bá wọn gbé oyún, kọ́kọ́ ẹ̀ ṣe kó gbé àtọ̀ ẹ̀ kó fi sínú ẹni tó bá bá wọn gbé oyún. Ìyẹn ò ń ṣe tuntun náà, kò ń ṣe tuntun, a ti sọ fọ́kọ ẹ̀ náà. Ẹ tí ilé ọmọ bá bàjẹ́, kò ní kẹ́ ẹ̀ má lọ́mọ láyè. Àwọn ọ̀rọ̀ tí bàbá yìí sọ nínú ohun tí wọ́n ká sílẹ̀ rèé. Wọ́n pa fóònù náà. Adéyẹmí káwọ́ sára, ó bẹ̀rẹ̀ sí ní làágùn làkọ̀làkọ̀. Ìyá rẹ̀ ní kí lórí sọ sí i. Adéyẹmí ò mọ ọ̀rọ̀ tó lè sọ pàtó o. Ó ní màámi, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ sílẹ̀ yóò yé mi, ẹ jọ̀ọ́ mà, ẹ ṣàlàyé fún mi. Ìyá rẹ̀ ní ìyá Ṣẹ̀san, ẹnu oníkan la ti ń gbọ́ kan, ó yá. Báyìí ni ìyá Ṣẹ̀san ṣe tó gbọ́ ọ̀rọ̀ sílẹ̀ pátápátá. Màámi, mo sì gbàgbọ́ wípé kì í ṣe ìyàwó mi ni ẹni tí bàbá ń sọ.
Adéyẹmí dáhùn báyìí.
Ó ṣeé ṣe kó jọ, nítorí kò bá mi sọ wípé ilé ọmọ òun ti bàjẹ́. Ìdí nìyí mo fi gbàgbọ́ wípé kò lè jẹ́ ìyàwó mi. Ìyá rẹ̀ ní àhẹ́n, nígbà tó wàá sọ fún ọ, ṣé Ọlọ́run ò ti wá sọ fún ọ báyìí? Àbí kí nìdí tí ò fi lóyún láti oṣù 12? Sóò ni yóò kọ́kọ́ ṣèyàwó ni lọ́mọdé ara tó ti pọ̀gbọ́n ọdún. Adéyẹmí dákẹ́. Ìyá rẹ̀ sọ oríṣiríṣi ọ̀rọ̀ pé wá ń bí, tó o bá sọ wípé o ò gbàgbọ́ kò burú, adakọ owóbìnrin kan ń bàdàn bí yóò wà ń bàdàn kó má mọ̀ sí. Adéyẹmí dákẹ́. Ìyá rẹ̀ ní mo ṣe ń bá ọ sọ tó o bá gbọ́, ó ń ṣera mi sí ẹ lọ́rùn, ṣera mi léṣe sí Ọlọ́run ni, ó ń ṣera mi léṣe sí Ọlọ́run. Sọ kókó mọ̀ pé wọn nìkan lọkùnrin tí mò ń wojú, mo sì bí ọ ní ó bí tiẹ̀. Adéyẹmí rí bí ìyá rẹ̀ ṣe ń sunkún, ó dìde, ó dì mọ́ ìyá rẹ̀, ó ní ìyá mi, ohun tí mi ò fẹ́ òun lẹ̀ ń ṣe, ẹ má sunkún o.
Bẹ́ẹ̀ ni ìkórìíra tí ń bẹ nínú ọkàn Adéyẹmí pọ̀ sí lẹ́nu ìgbà tó tún gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyá Ṣẹ̀san.
Ó dúpẹ́ lọ́wọ́ ìyá Ṣẹ̀san, ó ní ẹ ṣé mà, ẹ kú ọ̀rọ̀ mi, màmí, mo ti gbọ́, lágbára Ọlọ́run tó bá di Sátidé tó ń bọ̀ máa wá rí yín. Wọ́n ní kó jẹun, ó lóun tiẹ̀ wá lè jẹun pé ṣùgbọ́n òun á padà wá. Báyìí ni Adéyẹmí ṣe padà sílùú Èkó. Pípadà tó wá padà délùú Èkó, ohun tó ti ń ṣẹlẹ̀ látẹ̀yìnwá tíyàwó rẹ̀ sì mú mọ́ra, ó wá peléke sí i. Adéyẹmí wá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ ṣàkàṣàkà síyàwó rẹ̀, kódà kó gbé kọ́ọ̀pù báyìí kó má gbé sórí tábìlì dáadáa, yóò sọ kùbákùgbé ọ̀rọ̀ fún un. Ilé jẹ́ ìyàlẹ́nu fún Tẹ́ní wípé gbogbo ìgbà tí ọkọ òun bá lọ ọ̀dọ̀ ìyá rẹ̀ dín nìkan máa ń burú sí nínú ilé. Ó wá pe ìyá ọkọ rẹ̀ ní ọjọ́ kan, ó kí màmá dáadáa, ó ní màámi, ẹ dákun, mo fẹ́ bẹ̀ yín ni, ẹ bá mi bá ọkọ mi sọ̀rọ̀, mi mọ̀ mo ṣe fún un, ṣùgbọ́n ìṣesí rẹ̀ yàtọ̀, òun sì mọ̀, ẹ bá mi bá a sọ̀rọ̀, mi mọ̀ mo ṣe fún un.
Ìyá Adéyẹmí dá ìyàwó rẹ̀ Tẹ́ní lóhùn wípé oníkùn ló mọ̀ọ́kà.
Ó sì pa fóònù. Tẹ́ni wojú fóònù wò pé èmi náà mọ̀ wípé àti ọ̀dọ̀ yín ní kinní tí ń ṣẹlẹ̀, mi kò mọ ohun tó jẹ́ ni. Tẹ́ni ń sọ fúnra rẹ̀ o. Ó wá pe ìyá rẹ̀, ó ṣàlàyé ọ̀rọ̀ yìí fún ìyá rẹ̀ wípé màámi, ṣe níbi tọ́rọ̀ dé dúró, nǹkan kan ṣẹlẹ̀, eléyìí ń ṣe pé màmá ń bá mi ṣe owó o, mi ìwà mọ ohun tó jẹ́. Ìyá rẹ̀ ní ṣe orí gbogbo ìgbà tó bá fi nǹkan pẹlẹbẹ tó bá jù sókè nígbà igba ẹ́, tó bá ju nǹkan pẹlẹbẹ síbẹ̀ sí òkè nígbà igba, ibi pẹlẹbẹ náà ni màá fi lélẹ̀, wípé má dára rẹ̀ láàmú, ohunkóhun tó bá jẹ́, bó bá pẹ́ bó bá yá yóò jáde. Tèmi ṣáà ní pé wọn ò ní sún ọ kúrò lé ọkọ rẹ̀. Ṣé ọ̀rọ̀ tó ń sọ ohun tó bá ti di pé ọ̀rọ̀ báyìí ló máa sọ, bá ti gbóúnjẹ rẹ̀ kalẹ̀, wọn náà kó ń bẹ̀ kó bọ́ síbì kan. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ ìgbéyàwó máa pé ọdún 2, Tẹ́ni ò máa lóyún. Ní àárọ̀ ọjọ́ kan, ẹ̀gbọ́n Tẹ́ni, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ yìí pé àbígbẹ̀yìn ní Tẹ́ni, ẹ̀gbọ́n Tẹ́ni tó wà ní Canada, ó pè é, wọ́n máa ń pera wọn náà lásìkò lásìkò, wọ́n máa ń bára wọn sọ̀rọ̀. Ó wá rí ibi Tẹ́ni ṣe ń dún lórí fóònù, ní kí ló ṣe ọ́? Tẹ́ni ní inú mi ò kàn tiẹ̀ dùn ní o, inú mi ò dùn ní o. Fún ìgbà àkọ́kọ́, Tẹ́ni ṣàlàyé fún ẹ̀gbọ́n rẹ̀ tí ń ṣe igbákejì, kì í ṣe àkọ́bí, èyí tí ìyá rẹ̀ bí lẹ́yìn àkọ́bí, ohun tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó rẹ̀.
Ẹ̀gbọ́n rẹ̀ béèrè béèrè kan lọ́wọ́ rẹ̀, ní, "Tẹ́ni, àwọn àyẹ̀wò wo ló ti ṣe?"
Tẹ́ni dáhùn wípé òun ti ṣe oríṣiríṣi àyẹ̀wò tó fi hàn wípé nǹkan kan ò ṣe òun. Ó sì tún béèrè lọ́wọ́ rẹ̀ wípé ṣọ́kọ rẹ̀ náà ṣe àyẹ̀wò, torí kì í ṣe ọ̀dọ̀ obìnrin nìkan ni mò ń fì sí o. Tẹ́ni ní ọkọ mi ti ṣe, kò sì sí ohun tó ṣe é. Ẹ̀gbọ́n rẹ̀ sọ fún Tẹ́ni gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó mọ̀ nípa ìṣègùn tòyìnbó, ó ní kó lọ ṣe àwọn àyẹ̀wò báyìí báyìí, pé tó bá ti wá ṣe é tí nǹkan kan ò bá, òun á kọ àwọn oògùn mélòó kan fún un kó lọ máa lo àwọn oògùn náà. Ṣùgbọ́n kó tó lè lo àwọn oògùn wọ̀nyí, ó gbọ́dọ̀ rí èsì àyẹ̀wò tí òun ní kó lọ ṣe yìí o, pé lágbára Ọlọ́run, tó bá máa fi lò fún bí oṣù mélòó, Ọlọ́run á ṣàánú ẹ̀ o. Báyìí ni Tẹ́ni àti ẹ̀gbọ́n rẹ̀ ṣe sọ̀rọ̀. Nígbà tí ọkọ rẹ̀ dé, Tẹ́ni pé ọkọ rẹ̀ láti sọ àwọn ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n rẹ̀ sọ yìí. Adéyẹmí forí imú dá lóhùn, ó ní wo ẹ ok, wo wọ́n ló mọ̀. Ìbànújẹ́ tí ní Tẹ́ni tó fi sùn ní ọjọ́ tí à ń sọ yìí.
Ń gbò di ọjọ́ Sátidé kan lẹ́yìn ọdún 2 tí wọ́n ti ṣègbéyàwó ni màmá dé láti Ìbàdàn láì sọ fún ẹnì kankan. Ọkọ rẹ̀ ò sí nílé, bóyá wọ́n ìjọ wá di ni, kò sẹ́ni tó mọ̀. Bọ́sẹ̀ dé rèé pẹ̀lú arábìnrin kan, ó rẹwà, ọmọdé ni, afẹ́ kéré sí Tẹ́ni díẹ̀, ṣùgbọ́n ó jọ ẹni tó kàwé. Màmá kí Tẹ́ni, Tẹ́ni kí màmá dáadáa, ó dẹ̀ kí ẹni tó tẹ̀lé, àṣeyọ ọkọ mi ni? Màmá ní bẹ́ẹ̀ ni, ọmọ ẹ̀gbọ́n bàbá mi kan ni, ó sì fẹ́ wá ṣe iṣẹ́ nílùú Èkó, ṣùgbọ́n ẹni tó fẹ́ bá ṣiṣẹ́ òun, ibi tí wọ́n ló máa dé sí, wọ́n lẹ́ni ó ti lọ ìlú ọba, yóò sì tó ọ̀sẹ̀ 3 kẹ́ni ó tó dé láti ìlú ọba. Ọ̀rọ̀ yìí ru Tẹ́ni nínú wípé báwo ni wọ́n ṣe máa ní kéèyàn wá síkò tọkọ̀ máa wá máa jẹ́ kó máa lálàṣì bẹ́ẹ̀ yẹn. Ó ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ fún màmá pé kó tó ṣe fún yọkọ mi yóò dáná. Màmá ní àbó òrí wọn báyìí, ẹ wo èmi tẹ̀sí ní kó dúró síbí fún ọ̀sẹ̀ 3 òun, tó bá ti dé ó mọ bẹ̀, yóò kẹ́rù rẹ̀, yóò lọ. Ara Tẹ́ni tutù wá. Ọ̀rọ̀ yìí dàbí ìgbà tó jẹ́ pé wọ́n kó ìgbájú olóyè fún yàn. Ohun tó wá sí nínú náà ni wípé kó sọ fún màmá wípé wọ́n fẹ́ dúró síbí fọ́sẹ̀ 3, kò possible o. Ṣùgbọ́n ó rántí ohun tó ṣẹlẹ̀ lọ́dún 2 sẹ́yìn tó fa wàhálà rẹpẹtẹ nínú ìgbéyàwó rẹ̀, tó sì ń fàdí sí i. Ló bá ní ó dáa, kò burú mà. Bẹ́ẹ̀ nínú rẹ̀ ń ru chùkù chùkù chùkù. Ó bá mú arábìnrin, ó mú lọ yàrá kan, ó gbé báàgì rẹ̀ síbẹ̀. Ó ní, "Màmá, oúnjẹ òní kí n bá yín ṣe?" Màmá ní, "Ah, mi ní lè jẹun o, mo kàn ní iṣẹ́ àkànmú débi kí n máa lọ ni." Ló bá ń béèrè lọ́wọ́ arábìnrin náà lójú màmá wípé, "Kí lorúkọ yín?" Ìyẹn ní Olúwabùnmi ní orúkọ wa. Ní, "Ṣé kí n máa pè yín ní àrídìgbàràn àbílẹ̀kẹ̀ẹ́dì?" Àwọn orúkọ tó ń sọ yìí, màmá rẹ́rìn-ín. Ó ní ṣáà ni màmá ń sọ nígbà tí ń sọ ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n o, arábìnrin yìí sọ fún Tẹ́ni pé, "No, no, no, ẹ kàn pè mí ní ọmọ, ó dáa kẹ́ máa pè mí ní ọmọ." Ó ní ó dáa. Báyìí ni màmá ṣe gbé ẹrù rẹ̀, ó sì padà sí ìlú Ìbàdàn.
Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí màmá padà sí Ìbàdàn láàrin ọmọ àti Tẹ́ni ìyàwó Adéyẹmí? Ẹ bá wa tẹ̀síwájú sí apá kẹjọ, episode 8 ìtàn yìí. Ẹ dákun, ẹ darapọ̀ mọ́ abala yìí, ẹ bá wa subscribe, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share Ìtàn and Update TV. Ẹ ṣé.